Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó dájú. A ga fún àánú rẹ tó pọ̀. A ga fún agbára rẹ tí ó fi wá sílẹ̀. Fún ìlérí ẹ lórí ayé wa. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tó tún ṣe lónìí. A fún agbára rẹ, owó ògo rẹ lórí ayé wa gbogbo, lórí ayé ọmọ, lẹ́nu iṣẹ́, ní ọ̀nà wa gbogbo. Ẹ̀mọ́ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ la tọ̀ wá lórúkọ Jésù, fagbára rẹ hàn. Ìwọ la wo ojú rẹ, Olúwa fagbára rẹ hàn. Ìwọ la gbẹ́kẹ̀lé, Olúwa dìde. Nínú agbára lórúkọ Jésù, Olúwa dìde. Nínú ẹwà rẹ, Olúwa dìde. Nínú ògo rẹ, Olúwa dìde. Nínú ògo rẹ, Olúwa dìde. Olúwa dìde. Ṣèyanu ńlá. Bá Sátánì wí. Bú jáde bàbá. Bú jáde bàbá. Náwó agbára. Náwó agbára. Náwó agbára. Náwó agbára. Náwó agbára. Náwó agbára. Náwó ògo. Náwó ìyìn rẹ jáde. Ṣìyanu ńlá. A ó sì máa yìn ọ́. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ o. Bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kó gbé ga ní ọkàn rẹ, ẹ kó yìn. Ẹ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Àtànú rẹ̀ tó péye lórí ayé rẹ gbogbo. Ẹ kó gbé Jésù ga sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, ó mà ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó mà ṣeun o. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò dá, tí ò jẹ́ ó ní ìdààmú. Ọba tó jẹ́ Ọlọ́run fún ọ. Jésù mà ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe. Olúwa ṣeun. Olúwa, Olúwa wa. Ọlọ́run ẹlẹ́dàá mi. Ó olówó orí mi ó máa ṣe. Dúpẹ́ kókó mi yọ. Bàbá Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣe. Bàbá, mo dúpẹ́ kókó mi yọ. Olúwa mi. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Ah, olówó
Orí mi ó máa ṣe.
Bàbá,
Mo dúpẹ́ tó kó mi yọ.
Olúwa mi.
Olúwa, Olúwa wa.
Ọlọ́run,
Ọlọ́run mi.
Ah,
Olówó orí mi ó máa ṣe.
Ó ṣe.
Mo dúpẹ́ tó kó mi yọ.
Olúwa mi.
Olúwa, Olúwa wa.
Bàbá mímọ́.
Ọlọ́run, Ọlọ́run mi.
Kábíyèsí ńlá. Olówó
Orí mi ó máa ṣe.
Ó ṣe. Olúwa mi.
Olúwa, Olúwa wa.
Kábíyèsí ńlá.
Ọlọ́run, Ọlọ́run mi.
Ó ṣé o.
Olówó orí mi ó máa ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Dúpẹ́ tó kó mi yọ.
Bàbá mímọ́.
Olúwa, Olúwa wa.
Olúwa.
Ọlọ́run, Ọlọ́run mi.
Ee,
Olówó orí mi
ó máa ṣe.
Mo
Dúpẹ́ tó kó mi yọ, ṣe ni máa dúpẹ́. Ṣe ni máa yìn ọ́ o. Bàbá, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o. Bàbá, èmi máa dúpẹ́. Èmi máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́.
Bàbá.
Èmi máa dúpẹ́. Èmi máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Bàbá, èmi máa dúpẹ́. Èmi máa yìn ọ́ o. Bàbá, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́.
Bàbá.
Èmi máa dúpẹ́ bàbá. Èmi máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Ó yá dúpẹ́, èmi máa dúpẹ́. Ó, èmi máa yìn ọ́ o. Bàbá, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́.
Bàbá.
Èmi máa dúpẹ́ bàbá mi. Èmi máa yìn ọ́ o. Àìníye lóore Jésù
Ṣe ni máa dúpẹ́ o bàbá.
Bàbá, èmi máa dúpẹ́. Ó yá, èmi máa yìn ọ́ o. Ó,
Àìníye lóore Jésù ṣe ni
máa dúpẹ́ o bàbá. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ó, ọba ẹlẹ́rù níyì, ẹgbéga. Ẹgbéga, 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 ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Óyá, óyá, ọba onílé ayọ̀, ẹgbéga. Kábíyèsí ńlá, ẹlẹ́rù níyì, ẹgbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ah, ọba ẹlẹ́rù níyì, ẹgbéga. Óyá, óyá, óyá.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Ó gbéga, ó gbéga, ó gbéga. Kábíyèsí ńlá, ọba onílé ayọ̀, mo gbéga. Óyá dúpẹ́ sẹ́, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ọba onílé ayọ̀, mo gbéga. Kábíyèsí ńlá, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Óyá, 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 mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Ó, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Óyá dúpẹ́, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Óyá dúpẹ́, ọba onílé ayọ̀, Jésù. Ó, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó mọ̀ ṣeun. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Kí ni n fi san oore rẹ? Kí ni n fi fún Olúwa láti inú ọkàn mi? Gbèsè ọpẹ́ mi pọ̀. Pé lè san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀.
Tán gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ mélèé san tán, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Bàbá mi máa gbèsè ọpẹ́ mi pọ̀ mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, ó bàbá. Bàbá mi máa gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Bàbá mi máa gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Bàbá, gbèsè ọpẹ́ mi pọ̀ mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Onígbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Óyá, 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 óyá. Lọ́wọ́ Ọlọ́run, oore ojoojúmọ́, gbèsè ọpẹ́ mi pọ̀, óyá, lọ́dọ̀ rẹ. Lórí ọmọ rẹ ṣẹ́, gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Lórí iṣẹ́ mi ṣẹ́, bàbá mi máa gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ó bàbá, bàbá mi máa gbèsè ọpẹ́ mi pọ̀, óyá, lọ́dọ̀ rẹ.
Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Ay! Bàbá, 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 bàbá. Lọ́dọ̀ rẹ, lọ́dọ̀ rẹ, bàbá. Ó pọ̀, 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 ó pọ̀. Bàbá mi máa gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Oore ojoojúmọ́.
Gbèsè ọpẹ́ mi pọ̀
Àlàáfíà, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbé ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ó pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Bàbá mi o.
Gbèsè ọpẹ́ mi pọ̀
lọ́dọ̀ rẹ.
Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Ó pọ̀ lápọ̀jù. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ó ṣe, ó ṣe o.
Gbèsè ọpẹ́ mi pọ̀
Lórí ọmọ sẹ́, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Bàbá.
Ó pọ̀ sẹ́ lọ́dọ̀ rẹ. Ó Ah, ó pọ̀ òwò ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Gbèsè
Óyá, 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 àǹfààní ojoojúmọ́. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣe wọn. Àlàáfíà òkú sanwó fún. Òun jí, ọ̀pọ̀lọpọ̀ yóò sùn, yóò nà dìde lórí bẹ́ẹ̀dì gàrà. Á rò pé agbára wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó jí ọ, "Daddy, daddy, daddy," daddy náà ó fò dìde. Kí mummy náà là ń pè. Á jí ẹ, ó dìde, ó dìde. Bẹ́ẹ̀ pé agbára rẹ ni. Ó yẹ ká dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún orí ọ̀pọ̀lọpọ̀ ẹni tán ń jí pé, "Daddy, daddy ò daddy mọ́ o." Orúkọ Ọlọ́run, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún mi. Pé fún àǹfààní ńlá. Wọ́n tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé. Ọba tí ń pa ọmọ tó ń dá ọ sí. Wàá máa wọ mọ́tò, wàá wá mọ́tò gbà mí, wàá wá mọ́tò lọ. Ẹni tó ń bọ̀ lójú ọ̀nà kejì àárẹ̀ á máa béèrè bọ̀, á sì kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò wá yà bá ọ.
Ẹni tó ń sáré burúkú burúkú tẹ́pẹ́ ó lè yíwọ́ sọ́dọ̀ Olúwẹ̀, ṣùgbọ́n áńgẹ́lì Ọlọ́run pọ̀ ọmọ pé ṣáà máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀ o, máa lọ tiẹ̀ o. Hallelujah. Kò jẹ́ kán yíwọ́ sọ́dọ̀ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun. Ó ṣeun ní gbogbo ọ̀nà fún mi ṣẹ́. Ó ṣeun ní gbogbo ọ̀nà ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Gbèsè mi pọ̀, yìí lè san tán. Gbèsè ayé mi pọ̀, mi lè san tán. Olúwa mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyanu kò ṣẹlẹ̀ lórí ayé yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, má jẹ́ n ṣàṣenù, má jẹ́ n gbàgbànú àdúrà. Ọlọ́run, má jẹ́ n ṣàṣenù, má jẹ́ n gbàgbànú àdúrà. Ajínigbé má jò jírí mi gbé. Agbére sálọ má jò gbére mi. Ẹ̀ṣẹ̀ má jò dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ má jò, àìní ìgbàgbọ́, àìní ìgbàgbọ́ mẹtẹ́lì kalaba ó ṣàkàtàyàbò. Àìní ìgbàgbọ́ màtóre katuli zikẹtẹ má jò jí oore mi gbé. Má jò jí oore mi gbé. Ẹ o, ẹ o, ẹ o, má jò jí oore mi gbé. Àìní ìgbàgbọ́ má jò jí oore mi. Ó yá, gbàdúrà lè sóta káta lábàáwò. Mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run alààyè. Má jẹ́ ń gbàgbànà àdúrà, má jẹ́ ń wá lásán. Olúwa, má jẹ́ ń gbàgbànà àdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáhùn sọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ ń gbàgbànà àdúrà. Orúkọ Jésù, ò gbúdọ̀ gbàgbànà àdúrà o. Ní oṣù yìí, inú ọdún, inú àdúrà, má jẹ́ ń ṣe lásán. Masida kala babo sotali abo marikali prada. Má jẹ́ ń gbàgbànà àdúrà. Ẹ̀mí mímọ́, má jẹ́ ń gbàgbànà àdúrà. Oya, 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 oya. Má jẹ́ ń gbà á. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù, ò gbúdọ̀ wí lásán lórí ayé rẹ, ò gbúdọ̀ wí lásán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mummy Adérẹ̀mí, how are you, ma? God bless you, ma. Hallelujah. Thank you to see you, ma. God bless you, ma. Hallelujah. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Má jẹ́ ń gbàgbàrà àdúrà. Ọlọ́run tó pọ̀ nípa tàgbára, Olúwa, má jẹ́ ń gbàgbàrà àdúrà. Ẹ pé orúkọ Jésù. Ẹ má jẹ́ ń gbàgbàrà àdúrà. Má jẹ́ ń wí tèmi lásán. Má jẹ́, Olúwa, má jẹ́ ń wí tèmi lásán. Pé ó kàn má gbogbo agbára tó ní o kàn ń wí. Ẹ jáde, ó máa wí ẹni ẹjọ́ máa wí tiẹ̀. Ọlọ́run, má jẹ́ ń wí tèmi lásán. Má jẹ́ ń gbàgbànú àdúrà. Mo fẹ́ rí ire nínú àdúrà yìí ni. Ìdí tí mo fi gbà á ni pé kó ohun ayọ̀ ṣẹlẹ̀ sínú ayé mi. Orúkọ Jésù, ẹ̀ má jẹ́ ń gbàgbànú àdúrà. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, má jẹ́ ń gbàgbànú àdúrà. Ẹ pé orúkọ Jésù. Ẹ má jẹ́ ń gbàgbànú àdúrà. Ẹ pé orúkọ Jésù. Ọba Ọlọ́run, gbàdúrà mi tó wà sẹ́. Óyá, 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 óyá. Orúkọ Jésù. Màtí labakata labakataya malimpredoko palu zikete lembredoko palu zeketabo mali predokata. Má jẹ́ ń gbàgbànú àdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kì í ṣe láàrin ní retí ní mo tọ́ ọwọ́ ó kì í ṣe lè àní gbàgbọ́ ní mo wọlé. Ẹ̀ṣẹ̀ tí borí mi. Èyí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi. Èyí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi. Jésù ti kú. Ẹ̀ṣẹ̀ mi pọ̀ jù, ó pọ̀, ó pọ̀ jọ̀wọ́.
Sí ọ̀rọ̀ ayé mi sẹ́. Kì í ṣe láì ní ìgbàgbọ́ mo fi tọ̀ wá. Kì í ṣe ní àìní ìrètí ni mo wólẹ̀. Ẹ̀ṣẹ̀ borí mi o. Ẹ̀ṣẹ̀ borí ọkàn mi o. Jẹ́ kí àánú rẹ dájú fún mi sẹ́. Má jẹ́ ń gbàgbànú àdúrà. Kí láǹfààní kí èèyàn gbàdúrà látijọ́ tó ti ń gbà yìí kó má rí nǹkan kan? Kí láǹfààní rẹ̀? Kò jẹ́ nǹkan kan. Kì í ṣe kí èèyàn gbàdúrà ní ká àdúrà gbà ni. Kì í ṣe pé kí èèyàn gbàdúrà ní kí àdúrà gbà. Ó ní olóṣe kókó kókó bẹ́ẹ̀ ní kí àdúrà gbà. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, má jẹ́ ń gbà, má jẹ́ ń wí tèmi lásán. Olúwa, má jẹ́ ń wí tèmi lásán. Ẹ̀má, má jẹ́ ń wí tèmi lásán. Ẹ̀má, má jẹ́ ń wí tèmi lásán. Porúkọ Jésù sẹ́. Olúwa, má jẹ́ ń wí tèmi lásán. Má jẹ́ ń gbàgbànú àdúrà. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ẹ̀má tó pọ̀, má jẹ́ ń gbàgbànú àdúrà. Gbogbo ipá tó ní kẹ́kọ̀ọ́ gbà lásán, bí kankan ò ní jáde ńbẹ̀. Ohunkóhun tó bá lè jẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú sọ fún mi lónìí. Ohunkóhun tó ní pé kí n gbàgbà, tó ní pé kí n ṣáà máa wí. Nígbà yàrá bó sàtàyàbà ajírégbé abalẹ̀jẹ́ agbére sọnù makali pauli sitaya repelu dẹ̀kẹ́ bradokapa ajírégbé agbére sọnù èyí tí ń balẹ̀jẹ́ tí ò fẹ́ kí ire kó ṣẹ lórí ayé mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú wọn so. Ẹ má jẹ́ ń gbàgbànú àdúrà. Ẹ má jẹ́ ń wí tèmi lásán. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ ìdásí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ ní ọ̀nà àbáyọ. Mo fẹ́ lu àlùyọ. Mo fẹ́ lu àlùyọ nù àdúrà yìí. Ó yá, ó yá, porúkọ Jésù. Láti dàbàkàtà yàrá. Ó yá, ògbúdọ̀ gbọ̀gbà àdúrà o. Orí mi kọ́ màtí dàgàbà. Ayé mi kọ́ mi gbúdọ̀ gbàgbànú àdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa, fara rẹ̀ hàn. Olúwa, fara rẹ̀ hàn. Ó yá, dìde nú agbára. Olúwa, fara rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi. Olúwa, fara rẹ̀ hàn. Ò ní dákẹ́ ni. Ọlọ́run, má dákẹ́ ní orúkọ Jésù. Ọlọ́run, má dákẹ́. Ó yá, nítorí ọ̀rọ̀ ayé mi, orúkọ Jésù dáadáa. Ọlọ́run ò gbúdọ̀ dákẹ́ nítorí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Ẹ̀mọ́ ò gbúdọ̀ dákẹ́. Ọlọ́run, gbàdúrà. Olúwa ò gbúdọ̀ dákẹ́ nítorí ọ̀rọ̀ mi sẹ́. Àní gbàdúrà. Ẹ̀mọ́ ò gbúdọ̀ dákẹ́. Ó yá, nítorí ọ̀rọ̀ ayé mi, orúkọ Jésù. Ó yá, dá sí. Olúwa dìde. Olúwa dá sí. Olúwa dìde. Olúwa dá sí. Bá ogun wí, bá ọ̀tá wí, bá apá ọ̀tá wí. Orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìdásí. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe. Ẹ̀mọ́, dìde nú agbára. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Gbogbo agbára tí ń dààmú mi, gbogbo ipá tí ń dààmú ayé mi tí ò fẹ́ kí n rí oríire. Ò béèyàn sọ̀rọ̀, ẹni tó ń bá sọ̀rọ̀ ó tó gun ayé rẹ̀ gbé. Ò bá ò ò ò ò bá ò bá ò bá túrúkù sọ̀rọ̀. Ọlọ́run alààyè ló ń bá sọ̀rọ̀. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ni, ẹni tó lè pàṣẹ kí ilẹ̀ lanu tí ó sì lanu lójú ẹsẹ̀, ẹni tó lè pàṣẹ. Matuda kapalu zeketelebo matoli katakatayaba manu predokotoliaba masutotoli kalaba mateteliaba mashukatalebo masuteli prada masotolikaba. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ ìtògbé, ẹni tí ì sùn rárá, bọ̀tà nílẹ̀ gbógun bàgbára èṣù dé. Ó mọ̀ pé Jésù tó bá mi, ọba tó pàṣẹ bọ́jọ́ yóò jáde.
Tó pàṣẹ tó gbé Mósè níjà o. Ọba tó pàṣẹ tó dá mi lọkùnrin sáyé. Ó yá, tètè pàṣẹ. Bàbá, pàṣẹ kí ayé mi tẹ̀ Lọ́wọ́.
mí lọ́wọ́.
Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé. Ó ń bẹ láyé. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé síbẹ̀. Ó yá, ẹni tí pa mí mọ́ kí tó gbé. Ẹni tí sùn rárá, ọ̀tá tilẹ̀ gbógun. Bàbá èṣù dé, ó máa pé Jésù yóò bá mi. Mo nọba tó pàṣẹ tó jọkọ yọjọ jáde. Ọba tó pàṣẹ tó gbé Mósè níjà. Ọba tó pàṣẹ tó dá mi lọkùnrin sáyé. Tètè pàṣẹ. Bàbá, pàṣẹ kí ráyè mi tẹ̀ mí lọ́wọ́. Sọ pé olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé. Ó ń bẹ láyé. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kí tó gbé. Ẹni tí sùn rárá. Ọ̀tá tilẹ̀ gbógun. Agbára ìṣúdè. Ó máa gbé Jésù ló máa rí. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá,
Jẹ́wọ́ agbára rẹ̀.
Bàbá,
Jẹ́wọ́ agbára rẹ̀.
Ọlọ́run ìyanu, wá jẹ́ lórúkọ
Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́
Ó yá, ó yá. Ó yá, lórúkọ Jésù, jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára bàbá mímọ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́, jẹ́wọ́ agbára. Ọlọ́run, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ o. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ó yá,
Jẹ́wọ́ agbára Jẹ́wọ́ agbára Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀.
bàbá mímọ́. Lórúkọ Jésù. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára.
Rẹ̀.
Jẹ́wọ́ agbára.
Rẹ̀.
Ọlọ́run ìyanu. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù.
Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára
Ó yá, Ọlọ́run ìyanu. Ó yá, ó yá, Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́
Lórí ọmọ rẹ, Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́
Ó yá, ó yá, Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́ agbára rẹ̀.
Ó yá, ó yá, Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́ rẹ̀.
Ó yá, gbàdúrà. Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́
Yéè! Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́
Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́ agbára rẹ̀.
Ọlọ́run ìyanu. Á jẹ́wọ́ agbára rẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ̀mí mọ́, ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi. Orúkọ Jésù mi tó wà sẹ́, Olúwa, ẹ jẹ́ ó ṣe, ó ṣáà ní nǹkan tó wá wá. Ó yá, ẹ̀yin, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Nínú ọdún yìí, ní oṣù yìí, ní ẹ gbà fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi lórí ọmọ mi o. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi nínú ìgbéyàwó mi sẹ́. Lord, make it possible for me. Let it be possible for me. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ọ̀tá kan ò bá ní ọ̀tá, ọ̀tá ló wà ń bẹ̀. Ọba àtẹ ogun ìdílé kan ni mi kò sí ìyẹn tó kàn mí. Èmi ṣàsọ fún ọ, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ọba ní ayé ló ń dènà mi. Ọba ẹnikẹ́ni tí ò kò ẹnikẹ́ni tó bá wù kó wà ń bẹ̀, èmi ò kíá. Èmi sọ fún ìwọ Ọlọ́run alààyè pé kó o jẹ́ kó ṣeé ṣe fún mi.
Màtórí Ọlọ́run ò béèrè, kò béèrè ọ̀nà, kò lè béèrè ọ̀nà lọ́wọ́ ọ̀tá pé báwo ní ṣe ṣe o, wọ́n lẹ́yìn ilẹ̀ wà ń bẹ̀. Háì, ó kàfáàdì àbàkàpàyọ̀ ó dàtúwà mẹ̀wúrú kẹtẹ́yà. Ọlọ́run ò lè béèrè ọ̀nà lọ́wọ́ ọ̀tá rẹ pé ó yá, ẹ jẹ́ kí ẹ fún mi ṣe o. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Talẹ̀ náà níwájú Ọlọ́run. Mẹ̀súdà kàtídà bàkótàyàbò màtúrà kàpàlùzì. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Rèpẹ̀lú dégàbò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo fọ̀rọ̀ ayé mi lọ. Ìwọ ni mo sọ fún, Olúwa, ìwọ ni mo sọ fún, ìwọ ni mo ké pè. Ó yá, dìde nínú agbára. Ìwọ mo fọ̀rọ̀ ayé mi sẹ̀. Ó yá, mo fọ̀rọ̀ ayé mi lé lọ́wọ́. Ó yá, dìde kó jẹ́ ó ṣe ṣe fún mi. Ó bá gbàdúrà. Olúwa, ìwọ mo fọ̀rọ̀ ìlọ. Mi fọ̀rọ̀ lọ̀tá, mi béèrè ọ̀nà lọ́wọ́ ọ̀tá, mi fọ̀rọ̀ ayé mi lọ̀tá. Ìwọ tó lágbára, mo fọ̀rọ̀ ayé mi lọ. Ó yá, dìde nínú agbára. Ó yá, dìde nínú ògo. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi. Mo fẹ́ tẹ̀síwájú. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi ní orúkọ Jésù. Mo fẹ́ pọ̀ ní oore gbogbo. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi. Àní gbàdúrà nínú àdúrà yìí ni. Olúwa, ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi. Make it possible for me, O God. Àní gbàdúrà sẹ́. Ò bá gbàdúrà yín dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màtàrí àbàkó kàlẹ́ rẹpẹ̀lú zẹkẹtẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Màkórè àbó sàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àní gbàdúrà dára. Chicken ní Valentine ò tí ì tán lẹ́nu wa ni. Ẹ jẹ́ pàtì ká mú àdúrà yìí dáadáa. Àbí ẹran yẹn, ẹran àbí flower la ṣe ń gbóòórùn. Ẹ pé flower náà fún ọ, ẹ flower ló ṣe ń fi mú. Àní ká gbàdúrà. Ẹ porúkọ Jésù. Àní ẹjọ́ ṣeé ṣe fún mi látòrí lọ. Ẹjọ́ ṣeé ṣe fún mi. Ìyanu kò ṣe lórí ayé mi. Màdíàbà ṣàkàbàdò. Ẹjọ́ ṣeé ṣe fún mi. Handalababo sẹtẹlẹbọ. Ẹjọ́ ẹ gbà fún mi ní ọdún ìṣẹ́. Nínú àdúrà ní ká ẹ gbà fún mi. Mi gbúdọ̀ gbàgbà nù àdúrà. Olúwa, mi gbúdọ̀ gbàgbà nù àdúrà. Mi gbúdọ̀ wí lásán. Olúwa, mi gbúdọ̀ wí tèmi lásán. Ìwọ mo fọ̀rọ̀ mi lọ. Ìwọ mo fọ̀rọ̀ ayé mi fún. Ìwọ mo sọ̀rọ̀ ayé mi fún. Ìwọ ni mo tọ̀ wá. Mo ní ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi ní ọdún yìí. Ó dá kí ọ̀nà àbáyọ kó là fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi lọ́dún yìí kí n ṣàṣeyọrí ohun rere. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ gbọ̀nà àrà ṣe tèmi. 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 Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń dí ọ̀nà. Ẹ gbà mí lọ́wọ́ agbára tó ní kò ṣeé ṣe. Ẹ gbà mí lọ́wọ́ agbára tó ń dọ̀nà mi rú. Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń fàyè mi sẹ́yìn. Àyà bàbàbàbà kàpáyà lòdìrà pàrọ̀ sídà. Ẹ gbà mí lọ́wọ́ ogun ìdílé. Ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá tó ní kò sí ọ̀nà àṣeyọrí fún mi. Ó yá, porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Mo fẹ́ kọjá lọ sínú oore mi. Mo fẹ́ délé àìlérí mi. Èmi náà fẹ́ ro ohun rere. Mo fẹ́ ro oore tọ́ka sí. Ó yá, porúkọ Jésù. Mi ì fẹ́ ṣàṣenù. Mi ì fẹ́ wà ń bẹ̀ lásán. Mi ì gbúdọ̀ wà ń bẹ̀ lásán. Olódùmarè, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Porúkọ kí ló ń lénu ọdún yìí? Ó yá, ó yá, kí ló ń gbàládùá? Porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbà fún ayé mi. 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 Porúkọ Jésù dára. Ó yẹ gbà fún ayé mi. Ó yẹ gbà fún ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù. Olúwa, gbà fún mi lọ́dún yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 55 verse 16 to 20. Psalm 55 verse 16 to 20.
Kì í ṣe ti èmi ni, èmi ó ké pe Ọlọ́run, Olúwa yóò sì gbà mí. Ní alẹ́, ní òwúrọ̀ àti ní ọ̀sán ni èmi ó máa gbàdúrà tí èmi ó sì máa kígbe kíkan. Òun ó sì gbóhùn mi. Ó ti gba ọkàn mi sílẹ̀ ní àlàáfíà lọ́wọ́ ogun tí ó ti dó tì mí, nítorí pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n dìde sí mi. Ọlọ́run yóò gbọ́, yóò sì pọ́n wọn lójú, àní ẹni tí ó ti jókòó láti ìgbàanì, nítorí tí wọn kò ní àyípadà, wọn kò sì bẹ̀rù Ọlọ́run. Ó ti na ọwọ́ rẹ̀ sí irú àwọn tí ó wà ní àlàáfíà pẹ̀lú rẹ̀, ó ti dá májẹ̀mú rẹ̀.
Ó porúkọ Jésù. Lọ́wọ́ ogun tó dó ti ayé mi, lọ́wọ́ ipá tó dó tì mí, Olúwa gbà mí. Lọ́wọ́ ogun tó dó ti ayé mi, Olúwa gbà mí. Lọ́wọ́ agbára tó dó tì mí, ẹ̀mí má gbà mí.
Olúwa gbà mí lọ́wọ́ àṣetì yìí. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìkórira yìí. Kò máa débi lọ́wọ́ ìkórira. Olúwa gbà mí lọ́wọ́ àmì ọ̀tá yìí, àmì àmúbọ̀ yìí. Olúwa gbà mí lọ́wọ́ ẹnu ẹ̀gàn yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìṣòro mi yìí. Ó ní orúkọ gbọ́ lọ́wọ́ ogun tó dó tì ọ́, ogun tó múlé tì ọ́. Olúwa gbà mí lọ́wọ́ èèyàn ẹ̀jẹ̀, lọ́wọ́ àwọn èèyàn ìkà, àwọn tó ń bínú ire, àwọn tí ò fẹ́ kí ire kó pọ̀ sí, àwọn tí ò fẹ́ kó láṣeyọrí, àwọn tí ò fẹ́ kó ayé rẹ kó lu àlùyọ. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ipá yìí. Olúwa gbà mí lọ́wọ́ agbára yìí. Olúwa gbà mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ó dẹ̀ kí Ọlọ́run kó gbọ́ wá. Ó dẹ̀ kí Ọlọ́run kó gbọ́ wá. Kó fi òpin sí ìbànújẹ́ rẹ ní orúkọ Jésù. Kó fi òpin sí ìbànújẹ́ rẹ. Olúwa gbà mí, fi òpin sí ìbànújẹ́ mi. Olúwa fòpin sí àṣetì ayé mi. Ó bá porúkọ Jésù, ẹ má gba ayé mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí tọmọtọmọ. Olúwa gbà mí. Gbà mí lọ́wọ́ ogun ìdílé. Gbà mí lọ́wọ́ àmúbọ́. Gbà mí lọ́wọ́ àṣetì. Gbà mí lọ́wọ́ ìdààmú ní orúkọ Jésù. Gbà mí lọ́wọ́ ogun ìṣòro ní orúkọ. Ó gbàdúrà sẹ́ kọ́lọ́n kó gbọ́. Olúwa gbà mí. Orúkọ Jésù dáadáa. Olúwa gba ayé mi. Olúwa gbọ̀nà mi. Olúwa gba iṣẹ́ mi. Olúwa gba ayé àwọn ọmọ mi. Ó bá gbàdúrà orúkọ Jésù sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó ti ayé mi. Olúwa gbà mí. Màtídà bàbá usàlíàbà. Orúkọ Jésù. Làtídà bàkẹ́lìàbò. Àní gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí. Olúwa gbà mí lọ́wọ́ ìkà ènìyàn tí ń bá ayé mi jà. Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ayé gbé tì mí. Àní gbàdúrà lọ́wọ́ ogun tí ayé gbé tì ọ́, lọ́wọ́ ogun tó kọ́lé tì ọ́, ogun tó lóun ò ní lọ, ogun tó lóun ò ní gbà ní orúkọ Jésù. Lọ́wọ́ ipá ènìyàn, lọ́wọ́ ipá ọ̀tá. Olúwa gbà mí orúkọ Jésù dára. Ẹ̀ má gba àwọn èèyàn yìí. Ogun yóò gbúdọ̀ bá ọ jáde nínú àdúrà yìí. Ogun yóò gbúdọ̀ bá ọ jáde nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ogun ayé rẹ ò gbúdọ̀ bá ọ jáde. Ogun yóò gbúdọ̀ bá mi jáde. Ogun yóò gbúdọ̀ bá mi jáde. Masira bakapaya. Ogun yóò gbúdọ̀ bá mi jáde. Ó pẹ̀lú zika taliaba. Gbàdúrà sẹ́. Olúwa bá ogun ìwí. Lẹ́pẹ̀rú zekebo. Mateora katayabo. Masude kẹtẹ. Mayekeleba. Masute kẹtẹkẹtẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, iná wá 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 jó wọn run. Iná wá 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 o wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o wá jó wọn. Iná Ọlọ́run. Iná wá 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 jó wọn run. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o wá jó wọn run. Iná wá o ó wá wá o wá jó wọn run. Iná wá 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 o wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ó yá o. Iná wá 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 o wá jó wọn. Ó yá ó yá. Iná wá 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 jó wọn run. Ó yá. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ó yá ó yá. Iná wá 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 o wá jó wọn run. Mo béèrè fún iná Ọlọ́run. A béèrè fún iná Ọlọ́run alààyè. Iná Ọlọ́run alààyè tí ń jó ogun. Iná Ọlọ́run alààyè tí ń gbógun mi. Iná agbára ńlá. Ai! Síta yàgà yàgàtàyà. Iná agbára ńlá tí ń gbógun ayé àwọn èèyàn mi. Iná agbára ńlá tí ń tú ayé ẹni sílẹ̀. Iná wá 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 o wá jó wọn run. Iná wá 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 o wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ.
O, iná wá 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 o, wá jó wọn. Ó yá, jorun. Iná wá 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 jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ó yá, ó yá o. Iná wá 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 o, wá jó wọn. Bá mi jorun o. Iná wá wá wá, iná Ọlọ́run o. Ó yá, ogun àṣetì. Wá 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 jó wọn. Àmúbọ́ ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ó yá, ó yá o. Ai! Ó ní iná wá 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 o, wá jó wọn run. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ah! Iná wá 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 o, ó yá, gbàdúrà sẹ́. Wá jó wọn run, iná Ọlọ́run o. Iná wá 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 jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ó yá, ó yá o. Iná wá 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 o, wá jó wọn. Ó yá, iná wá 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 o, wá jó wọn. Iná, iná wá. Kí Ọlọ́run kó fi iná sí ogun ayé rẹ, ogun àmúbọ́. Iná wá, ogun àìlọ́kọ, àìrọ́mọbí. Ó yá, ó yá, ó yá o. Iná wá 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 o, wá jó wọn. Ogun àṣetì. Iná wá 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 o. Ó yá, gbàdúrà. Ó yá, Ọlọ́run jorun. Iná wá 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 o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ayé àkàtàyàwá. Iná wá, ogun tó sọ ayé rẹ dèrò ẹ̀yìn. Ó yá, ó yá, ó yá o. Iná wá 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 o. Olúwa finá sí. Ayé iná wá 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 o. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Iná wá. Ayayaba ushakali ababa usikelebe. Mareleke rikali abo shikala. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ay mareperu sundelebo repelekebe. Ó yá, ó yá. Iná wá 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 o, wá jó wọn. Ó yá, ó yá o. Iná wá wá wá. Ó yá, ó yá. Ah, iná wá wá. Ó yá, béèrè fún iná Ọlọ́run. Iná wá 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 o, wá jó wọn. Ẹ porúkọ Jésù. Ogun tí mò ń bá jà látijọ́ yìí, ìwọ ogun tí ò ń bá jà tí ò fẹ́ kí rí rọrùn, ogun tí mò ń bá jà tí ò fẹ́ kí ọ̀nà là fún mi, Olúwa finá sí. Àdúrà kínní nìyẹn o. Ìkejì, ibi tá a bá júrí ayé mi sí, ẹni tá a wo orí ayé rẹ̀ tá a jù sínú ṣáláńgá, kí Ọlọ́run kó lọ mú jáde ńbẹ̀. Ibi kíta mo mi ìdọ́gbọ́n sọ mi sọ pé ṣáláńgá o, mi ìdọ́gbọ́n sọ mi ìdídé sọ pé ṣáláńgá o. Ibi tá a bá wo, ibi tá a bá júrí inú ṣáláńgá tá a bá ju ayé rẹ̀ sí, lọ́n bá wò títà ju, ó wá kọ ẹni tí ó mu, ó wá kọ ẹni tí ó lọ mú ń bẹ̀, ó wá kọ ẹni tí ó mú ń bẹ̀. Ibikíbi tá a bá júrí ayé mi sí, Olúwa kọjá lọ síbẹ̀, ẹ lọ mú jáde fún mi. Gbogbo wọn ti ń dààmú mi, gbogbo ipá táyé fi ń dààmú mi, ẹ finá sí ogun ayé mi. Tó ogun bá ṣe ọ̀nà ńlá, ìwé ìgbélu tó ń béèrè fún yẹn lọ́wọ́ kan náà ó fún ọ. Tógun bá ṣẹ́, ìyanu ó ṣẹ lórí ayé rẹ. Ọmọ ló ń wá, wọ́n ṣáà sọ pé nǹkan ṣe ọ́. Doctor bá sọ fún wa ní pé everything is okay, madam, everything is okay, we don't see anything. Kí lè tí ò ṣẹlẹ̀? Rábà kàpárí àbábọ̀ sí ìdàbò kàpá. Gbogbo ipá ló ti sà lembre dòkó mìíràn síkẹlẹ̀ à màlíkè gbókò pálígìrì. Gbogbo ogun kó ṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Iná jó ogun ayé àwọn èèyàn run. Mo pàṣẹ ní orúkọ Jésù, iná bọ́ sí ogun ayé wọn lónìí. Ogun tó ń dààmú ayé rẹ, ogun tó ń dààmú ìrìn àjò rẹ, ogun tí ò jẹ́ ó tẹ̀síwájú, ogun tí ò jẹ́ ó ṣeré, ogun tí ò jẹ́ kó rí kíní ẹ ṣe, ogun tí ò fẹ́ kí ire rọrùn fún ọ, ogun tó mú ohun gbogbo lé koko, ẹ má finá sí. Ó yá, dá lóhùn, ẹ má mú iná sí. Jẹ́ kí ogun ayé àwọn yẹn yìí kó mú iná, ogun wa kó mú iná ní orúkọ Jésù. Ogun àmúbọ́ kó mú iná, ogun àṣetì kó mú iná.
Aya bàbá létí ka piusira ma ilẹ̀ kali pauri sida kalia waile pauri sida kalia ol kali pauri sida la prero ko peru sida. Lórúkọ Jésù, ìwọ ogun ìlànà lónìí, iná Ọlọ́run jó ogun yẹn. Ogun táyé fi ń jà ọ́, ogun táyé fi ń jà ìrìn àjò rẹ, ogun táyé fi ń jà iṣẹ́ rẹ, ní orúkọ Jésù, ìwọ ogun àmúbọ̀ yìí lọ́nà kan náà, ní orúkọ Jésù, ogun àmúbọ̀ lọ́nà kan náà, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múná sí, ẹ múná sí ogun yìí, ẹ finá jó, ẹ finá jó àtológun àtogun ní orúkọ Jésù. Ó yá, palẹ̀ wọn mọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Àtológun àtogun, Olúwa palẹ̀ wọn mọ́. Ó yá, gborúkọ Jésù. Àtológun àtogun nínú ayé mi, Olúwa palẹ̀ wọn mọ́. Ẹni tó fogun jà mí àtogun rẹ̀, ní orúkọ Jésù, ẹ̀ mọ́ palẹ̀ wọn mọ́. Ó yá, palẹ̀ wọn mọ́. Àtológun ní orúkọ Jésù, àtogun, Olúwa palẹ̀ wọn mọ́. Orúkọ Jésù dáadáa. Àtológun àtogun nínú ayé mi, ayi màkàlíàbò, ẹ̀ mọ́ palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí, mo paláṣẹ nkájà kìíyà, àtológun fúnra rẹ̀ àtogun, Olúwa palẹ̀ wọn mọ́, palẹ̀ wọn mọ́, ẹ̀ mọ́ palẹ̀ wọn mọ́, ẹ̀ mọ́ palẹ̀ wọn mọ́. Ó yá, palẹ̀ wọn, ó yá, palẹ̀ wọn. Ìwọ tó pa ọ̀tá Dáfídì, tó mú Sọ́ọ̀lù kúrò wájú rẹ̀, àyàyè tó fogun jà miurikida pausida landere koba, ìwọ tó mú Nebukadnessari rakatayaba, ètò palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá. Àtológun àtogun, ó yá, ó yá, ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, ẹ̀ má palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, palẹ̀ rẹ̀ mọ́. Gbàdúrà sẹ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Àní gbàdúrà, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Àtológun àtogun ní orúkọ Jésù, èyí tí ń gbógun jà àwọn èèyàn yìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Ẹ mọ àtùpà táyé fi ń worí ayé mi yóò kú lónìí. Ibikíbi tó bá ń taná wọ̀, kí tó bá ń taná ṣe tó fi ń wo ògo èèyàn. Ẹnìkan mò ń gbàdúrà fún o. Àtùpà táyé fi ń tán bá tàn, àtùpà yẹn máa fi ń wo nǹkan ni. Àtùpà tó bá tan àtùpà yìí, wọ́n máa fi ń wo nǹkan ni, wọ́n á fi wo ọjọ́ ọ̀la rẹ̀, wọ́n fi wo ayé ẹ̀. Àtùpà tó bá ti tan àtùpà yìí, ẹnìkan mo bá wí o, tó bá tan àtùpà yìí, kò ń ṣàtùpà lásán, kò ń ṣàtùpà kankan fi rí lẹ ẹ tanná ká fi rìn, ń jẹ tanná ká fi rìn eléyìí o, ẹ tanná pọn NEPA ti múná lọ. Àtùpà ilé ẹ̀kọ́ àìpé wọ́n múná lọ, ẹ lọ tàn ilé ẹ̀kọ́ wọn, ilé wọn ń tàn fún ìdí kan ni. Tán bá tàn, wọ́n fi wo nǹkan ni. Ayi mọ̀kálí àwùsálẹ̀bà, Ọlọ́run lórúkọ tí kò gbúdọ̀ tàn mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ pa, ẹ fọ́ dànù. Ẹnikẹ́ni tó bá ń pọ́n tó wẹ́jú tàn, ní orúkọ Jésù, kó forí ara rẹ̀ gbé. Áńgẹ́lì Ọlọ́run kó yọ sí, áńgẹ́lì Ọlọ́run kó bínú sí. Àtùpà táyé fi ń wò mí, tán fi ń wo ọ̀nà mi, tán fi ń wo orí ayé mi, tán fi ń wo ìgbéga mi. Àyà bàbá, àtùpà òkùnkùn tí ayé ń tàn láti wo ọjọ́ ọ̀la mi, ó yá, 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 ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́. Ẹnikẹ́ni tó lóun bá fẹ́ tuntun ní ẹ dá lẹ́jọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Àtùpà táyé máa ń tàn, màlí ìpàrọ̀ sàtà, èyí tán fi ń wo ògo ènìyàn, ní orúkọ Jésù, èyí tán fi ń wo ògo ayé ẹ, ní orúkọ Jésù, àtùpà táyé ń tàn, ní orúkọ Jésù, màtúndà kàpáyà, every lamp for evil, mafaida repeluzi lepredokapa, we have destroyed the lamp for failure, matulagaba, that enemy is using to look at your future. Aya, láti mọ ìgbésẹ̀ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá. Matoli abokapa, àtùpà tí ayé ń tàn láti rí ìmọ́lẹ̀ lòtídìkètè, láti lè wọ̀nà ayé ẹ, láti lè wọ̀ ẹ́. Ọlọ́run fọ́ lónìí. Olúwa fọ́ àtùpà yìí. Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́. Kò gbúdọ̀ tàn mọ́. Àní porúkọ Jésù. Eré ló ń ṣe màyé àbàbò sàtáyàbò. Porúkọ Jésù náà, àtùpà yóò gbúdọ̀ tàn mọ́ ní orúkọ àtùpà táyé ń wò tó ń tàn láti wo ọ̀nà mi, ní orúkọ Jésù, láti wò gbé ayé mi sẹ́, láti wo ògo mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní mò ń sọ̀rọ̀, mò ń sọ ohun tó ń ṣẹlẹ̀ fún ọ ní. Ó porúkọ àní Ọlọ́run, má jẹ́ kí àtùpà yìí tàn mọ́. Báwo ló ṣe wá mọ̀ pé Nǹkan tí mo fẹ́ ṣe rèé. Báwo la ṣe ń mọ̀ pé ohun tí mi tó ń gbà rèé? Tó lọ́ ní nǹkan tó fi ń wù ọ́ nù. Wọ́n ní nǹkan tó fi ń wù ọ́. Dáadáa pé àmì kú sọ fẹ́ anybody, báwo gbogbo ẹ̀ ṣe wá ń rí báyìí náà? Wọ́n á tún sọ fún ẹ, má sọ fẹ́ anybody o. Má ẹ̀ wá àti wá ní ẹ mo ti dákẹ́. Àdébẹ̀ adépàbẹ́. Àgbà mi kúkú sọ mẹ́, wọ́n ní kí n kú má sọ, mi ì sọ. Ẹ o, ohun táyé ń lò fún ọ láti wo orí, láti wo ọ̀nà ẹ. Ohun táyé bá ti tọ́ bá ti tàn án, wọ́n á wo ibi tó wà. Ó máa ń ṣí ọ̀nà fún wọn ni. Wọ́n á ti tàn, wọ́n á ti gbé síbẹ̀, wọ́n á wò ó, wọ́n á tàn ìmọ́lẹ̀ sí ọ̀dọ̀ rẹ láti mọ the next step nínú ọ̀nà rẹ láyé. Àwa fẹ́ sọ, àwa dàbẹ̀ pé ò mọ̀ ṣe. Ibo wọ́n ní kó o dákẹ́, pé kó o má sọ̀rọ̀. Ẹ̀wà tó débẹ̀, á tún yí, àgbègbè á máa yí, á máa yí, á máa yí, á máa yí, á máa yí bákan. Ẹ porúkọ Jésù, àtùpà yìí mọ́jọ́ ó tàn mọ́ o. Ẹnikẹ́ni tó wòrun fẹ́ lọ sí ìdó àtùpà yìí láti tàn, láti wo ọ̀nà mi, Olúwa níbẹ̀, Olúwa mú mọ́lẹ̀ níbẹ̀, kó ṣìṣe, ìbínú rẹ kó wá sórí rẹ̀ lójú ẹsẹ̀. Háì kálí àwọn ẹnikẹ́ni tó lòun tan àtùpà sórí ayé rẹ láti mọ̀nà rẹ láyé, má fúradà kàpà, lójú ẹsẹ̀ ìbínú Ọlọ́run kó dìde mọ́ ní orúkọ Jésù. Lójú ẹsẹ̀ ìbínú Ọlọ́run kó dìde mọ́. Ẹnikẹ́ni tí ń tan àtùpà òkùnkùn sí ayé rẹ lónìí láti mọ ibi tó wà, láti mọ ìgbésí ayé rẹ, láti mọ tó fẹ́ ṣe, ó yá, ó yá, ó yá, ó yá, ìbínú Ọlọ́run kó dìde lójú ẹsẹ̀. Ìbínú Ọlọ́run kó dìde sí, kó ṣìṣe lórúkọ Jésù, kó ṣìṣe. Ìbínú Ọlọ́run kó dìde sí. Ó yá, ó yá, ó yá, ó yá. Màdíà bàbá kápáyàbá, orúkọ Jésù, ó yá, gbàdúrà, ẹ náà kó ṣìṣe ní orúkọ Jésù. Kí ìbínú Ọlọ́run kó dìde sí, kí Ọlọ́run kó kọlù. Let the judgment of God come upon him, come upon her in the name of Jesus. Anyone monitoring your life, Matoli Abakopali, monitoring your step, in the name of Jesus, let the judgment of God come upon that person in the name of Jesus. Gbàdúrà sí, I pray that the judgment of God come upon the person in Jesus' name. We pray. Psalm 80, Psalm 56, verse 9. Psalm 56, verse 9.
Ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Èyí ni èmi mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi.
Ẹ ó ní ọjọ́ tó o bá kígbe ní ọ̀tá rẹ yóò pẹ̀yìn dà. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo kígbe lónìí o. I call. Olúwa, mo kígbe lónìí, mo sọ fún ẹ lónìí. I cry, O God, unto thee. Jẹ́ kí ọ̀tá ayé mi pẹ̀yìn dà. Lórúkọ Jésù kan pẹ̀yìn dà. Ìwọ àṣetì, pẹ̀yìn dà. You spirit of failure that follow my life, turn back today and come back no more. You spirit of disappointment, turn back from my life today and come back no more. No more. You spirit of barrenness, turn back from my life. You spirit of delay of good things in life, turn back from my life and come back no more. Ó yá, lanu rẹ kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ àmúbọ̀, ó yá, pẹ̀yìndà, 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 pẹ̀yìndà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, pẹ̀yìndà, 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 ó yá, pẹ̀yìndà. Turn back from me, you spirit of failure, you spirit of disappointment. Now turn back from their life, turn back from their life now in the name of Jesus. As it turn back from their work in the name of Jesus. You spirit of disappointment in any form, now in Jesus' name, pray. Make sure you be a blessing by inviting your friends. Oh, you can still do it. Hallelujah. I say you can still do it. Can we? Is it possible for us to reach the target that we have set all this while? I think it's possible. I mean, those on Facebook. Hallelujah.
We have a target. We are not yet written a target. Let everybody put it in their mind. I think Showers of Blessing, you are doing a little okay, but it's not enough. Hallelujah. It's not enough. Let me see. You let me see. Wherever you are, where you are that you are listening to let me see on YouTube. Let me see. Hallelujah. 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 Praise the Lord. You need to be a blessing. Be a blessing to somebody. Be a blessing to somebody. Hallelujah. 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 Orúkọ Jésù sẹ́, let my enemy turn back from me. What? Okay. A little bit okay. Let my enemy turn back from me. Ọ̀tá mi, ẹ padà lẹ́yìn mi. Lord, let my enemy turn back from me. Ọ̀tá tó sá fún, that you run away from, tó fi village lẹ̀ fún, tó fi orílẹ̀-èdè lẹ̀ fún, èyí tó sì ń bọ̀ káàkiri. Ọ̀tá tó fi that you left your village, you left your home, and that is still following you. Ohun tó sá fún, tó fi àdúgbò fún, ọ̀pọ̀lọpọ̀ àpò pé jẹ́ kí n kó ládùúgbò yìí, ọ̀pọ̀lọpọ̀ á ní jẹ́ kí n kó nu ilé yìí, èyí tó kú òfún, èyí tó sì ń jẹ ọ́. Ọ̀tá gbogbo tó ń ṣe mí tí mo sá fún tó sì ń tẹ̀lé mi. Ó yá, mo pàdúrà. Ó ní, "When I cry unto thee, then shall my enemy turn back." Lónìí, kó padà. Ó yá, lórúkọ Jésù, màní pradakatayaba. Ó yá, kó padà. Let it turn back from my life. Ìwọ ogun àṣetì, ó yá, padà. You spirit of stagnancy, kó padà, kó padà, kó padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ nawọ́ rẹ jáde. I want to stretch forth your hands. Nawọ́ rẹ síwájú Ọlọ́run. Lift up your voice and say, ọwọ́ mi, jẹ́ kó bari ayé mi. Ọwọ́ mi yìí, jẹ́ kó bari ayé mi. Ọwọ́ mi yìí, jẹ́ kó bari ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọwọ́ mi yìí, jẹ́ kó bari ayé mi. Ọwọ́ mi yìí, jẹ́ kó bari ayé mi. Olúwa, jẹ́ kí ọwọ́ mi yìí, let my hand touch my blessing. Ọwọ́ mi yìí tí mo nà jáde sí Olódùmarè, jẹ́ kó bari ayé, jẹ́ kó rírí ayé rẹ̀ mú. Mo fẹ́ kó gbàdúrà, ọwọ́ rẹ kó bá a. Olúwa, ọwọ́ mi tó bari ayé mi. Mẹ́ kó porúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, óyá, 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 óyá. Ọwọ́ mi tó bari ayé mi. Let my hand touch it. Ọwọ́ rẹ kó bá a. Ọwọ́ rẹ kó bari ayé rẹ tó ń wá yẹn. Tó yẹ pé Ọlọ́run ní fún yàn ní ire. Ọwọ́ rẹ kó bá a. Ohun tó wá wá yẹn níwájú Ọlọ́run, ohun tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún, that very thing that you are believing God for, that you are trusting God for in this season. Ohun tó ń gbàládùá yẹn, ohun tó wí jáde nínú àdúrà yìí, ohun tó ń sọ fún Ọlọ́run kò gbúdọ̀ ju eléyìí náà lọ. Àyà bàbá ó ṣe tẹ́lẹ̀ kẹtẹ. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Let your hand reach it. Let your hand receive it. Ọwọ́ rẹ bà á. Ire ayé àṣeyọrí tó ń wá, ire ìbùkún, ọwọ́ rẹ bà á. Orúkọ Jésù. Ọwọ́ mi bari ayé mi. Ọwọ́ mi bari ayé mi. Ní orúkọ Jésù. Matoli perosikẹdẹ. Malabredo kopa. Orúkọ Jésù. Ọwọ́ mi bari ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àlàáfíà o, àlàáfíà, àlàáfíà o, àlàáfíà, ee, àlàáfíà lèmi ó fi wo gbogbo ayé mi o, àlàáfíà, Kúrò ní ìdààmú.
Àlàáfíà, oh àlàáfíà, àlàáfíà, oh àlàáfíà, àlàáfíà lèmi yóò
Ó fi lo gbogbo ayé mi o. Àlàáfíà, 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 àlàáfíà o, àlàáfíà, o àlàáfíà, àlàáfíà, o àlàáfíà, àlàáfíà lèmi yóò fi lo gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lórí ọmọọṣẹ́, àlàáfíà, o àlàáfíà, àlàáfíà, o àlàáfíà, àlàáfíà lèmi yóò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, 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 àlàáfíà o, àlàáfíà, o àlàáfíà, àlàáfíà níṣẹ́ o. Ó àlàáfíà, bàbá, àlàáfíà lèmi yóò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lórúkọ Jésù, àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà lèmi yóò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lóyóyó, àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà, ó àlàáfíà, ó àlàáfíà lèmi yóò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, ayagabagata kata yakata oyè, àlàáfíà, àlàáfíà, àlàáfíà lórí ọmọ rẹ o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lórílẹ̀‐èdè yẹn ṣé, àlàáfíà, àlàáfíà ló fi lò ó lórúkọ Jésù. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà nínú ayé rẹ o. Àlàáfíà, àlàáfíà lórí ọmọ rẹ o. Àlàáfíà lórílẹ̀‐èdè yẹn ṣe, ayàgàbà, àlàáfíà nírẹ̀kẹ́pìlì síkàtàyàbà. Oya, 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 rí àyà màṣídàbà, àlàáfíà o, fíà, àlàáfíà, àlàáfíà lórúkọ Jésù, àlàáfíà, àlàáfíà, ayàyà bàbá kan, oya gbàdúrà, àlàáfíà, àlàáfíà, àlàáfíà o, àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Wọ́n tó bá rówó ná, torí fọkànbalẹ̀, tó rún re ṣe, àlàáfíà kan máa ń wà. Gbà tó bá mọ̀ pé nǹkan kan ń bọ̀, ọkàn á balẹ̀. Gbà tó bá ní nǹkan tó ń gà lókè, ah, báwo ni kìíní yóò ṣe bá sí i? Ìwé ìgbèlú ńkọ́, iṣẹ́ tó ní nǹkan tó ń dààmú ọkàn rẹ̀. Ó dákú, ó ní àlàáfíà ni mo fi fún yín, bí kò ń ṣe bí ayé ṣe ń fi fún ni. Ó ní, "My peace I give unto you, not as the world giveth." Ẹ porúkọ Jésù, lift your voice. Látòní lọ, kí ẹ máa fi àlàáfíà ló gbà, kí n ro ohun rere ṣe. Olúwa, oore tí mò ń wá, fi lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. That very thing that you are looking for, oore tó mú ọ wá sínú àdúrà yìí, oore tó mú ọ wá síwájú Olúwa. Mèṣídà kálí pauli sídàbà malim predoko peluzi. Oya, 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 malin kariba ushatele kataye malim predoko palu zutele malim predoko pa nindelabo shiketelebo. Àlàáfíà kó wọlé wá orúkọ Jésù. Àlàáfíà kó wọlé wá, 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 àlàáfíà kó wọlé wá. Ẹ pọ orúkọ Jésù. Àlàáfíà wọnú ayé mi, ọwọ́ mi jó bare ní orúkọ Jésù. Màtírabakata, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pastor Deborah, how you? God bless you, man. Lift your voice and pray. Father, I lift up my hands to you. Ó yẹ mú lé mi lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí sọ. Ẹ mú lé mi lọ́wọ́. Ẹ mú lé mi lọ́wọ́. Mi ì mọ nǹkan tó fẹ́ o.
Ẹ Ọlọ́run pín ìbè lọ́wọ́ ọ̀tá. Tí ò bá jẹ́ pọ̀wọ́ ọ̀tá ló ti béèrè pé ẹ ṣàánú mi, ẹ jẹ́ ń rí ṣe. Ó máa jẹ́ pé màmá, màmá, ẹ̀yin màmá, ẹ jẹ́ ń rí tèmi lò. Tó máa ṣọ̀dọ̀ màmá ló ti béèrè. Ẹ tó yẹ pé ìyá àgbà, ìyá àgbà, ẹ tí a bá ń wo ṣe, tí ò bá ń ṣe ọ̀dọ̀ ìyá àgbà, ọ̀lọ́dọ̀ ṣío ṣío ló ti ń béèrè tiẹ̀. Pẹ́pẹ́ ọwọ́ Ọlọ́run alààyè ni. Ẹ porúkọ Jésù. Olúwa, mú lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ mo ti béèrè àṣeyọrí. Ó yá, mo ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ó yẹ mú lé mi lọ́wọ́ ní ọdún yìí. Leave it to me. Release it to me. Olúwa, mú lé mi lọ́wọ́. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ẹni tí ń béèrè ní rí gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú eléyìí lé mi lọ́wọ́. Mo fẹ́ kàfálù sílàbà ìwé ìgbélu yìí. Ó yẹ mú lé mi lọ́wọ́. Àṣeyọrí mi, ẹ mú lé mi lọ́wọ́. Ó makori síra limbri kope síra káyà maika farostrka alika frari clear wa ila afrada. Let God release to you. Ó yẹ mú lé mi lọ́wọ́. Ẹ mú àṣeyọrí lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ mú lé mi lọ́wọ́. Ó yá, gbàdúrà kọ́ mú ohun tó ń fẹ́ lé ọ lọ́wọ́. Ó yá, lanu rẹ dáadáa. Orúkọ Jésù, kọ́ mú lé ọ lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ fi fún wa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún wa. Ó yá, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lọ gbà, ẹ lọ gbà jáde, ẹ lọ gbà jáde, ẹ lọ mú wá, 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 ẹ lọ mú wá ní orúkọ Jésù. Let God give to you. Receive your portion. Receive your portion in the name of Jesus. Take your portion in the name of Jesus. No more delay, no more deny in the name of Jesus. In Jesus' name we pray. Okùn táyé fi ń fari ayé rẹ dànù, okùn náà kò já.
Àmín Jésù.
Okùn tí ayé fi ń fari ayé rẹ dànù, okùn táyé fi ń fà mọ́ ọ lára. Ai màkàlí àwùsáìdà. Okùn tí ayé fi ń fari ayé rẹ, táyé fi ń fà mọ́ ọ lára, okùn náà kò já.
Àmín lórúkọ Jésù.
Okùn tí ayé fi ń fari ayé rẹ mọ́ ọ lára, okùn tí ayé fi ń fari ayé rẹ, okùn tí ayé fi ń fari ayé rẹ. Limbre dokopeluzi mirupe osataya. Every rope that the kingdom of darkness is using to draw away your blessing. Okùn tí a fi ń fari ayé rẹ mọ́ ọ lọ́wọ́, èyí tá a fi ń fà á dànù, ìwọ okùn yìí kó já lórúkọ Jésù. Okùn yìí kó já. Okùn yìí kó já. Okùn àṣetì já. Ní kàtàyàbà, okùn àmúbọ̀ yìí já. Ó yá, kó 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 já. Nídà yaba bó kàfà, okùn yìí kó já. Mo gbàdúrà, ẹ gbọ́, lórúkọ Jésù mo pàṣẹ yìí ní àfa ìkàtàyà lípredókàfà. Àṣẹ ni mo pa, kó sì mọ ọ lónìí. Ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù ni àṣẹ ni mo pa. Miru sídàbà ó sàtáyàbò. I command by the authority, by the authority of the Most High God. I say it and I declare this over your life now. Mesutayabo lipredokopa lampredokafilie shide kalia. Let God of heaven lift you up now. Ah, Metoria babo sitelebo. He has said in his word, "Arise and shine, for your light has come." Oh, ó ní kó dìde, ó ní kó dìde, ó ní ògo Olúwa rẹ, ògo Olúwa dé. Mẹsídà kálíàbà. Mo pa ní àṣẹ, ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀. Ah, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, kí àṣẹ náà kó mọ́ ọ. Ní orúkọ, mo sọ̀rọ̀ agbára jáde ní. Alabababa sídẹ̀bọ̀ kópa. Mo sọ̀rọ̀ agbára jáde. Ayababo sundelebo. Mo sọ̀rọ̀ ìṣẹ́gun jáde ní ndelebo kópele lenteliaba. Mo sọ̀rọ̀ agbára jáde. I release the word of authority. I release the word of power in the name that is above every other name. Irabelusi lambrado kopelie labrada kataya. Níbikíbi tó ti fẹ́ dìde ní orúkọ Jésù, ìtayé ń fìdí rẹ gúnlẹ̀ níbi tó pé àmọ́ fẹ́ dìde, Àtàyè sọ pé ó tí o ẹ kó jókòó lọ́bì kankan. Ní orúkọ Jésù, èmi wá pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì pé kí ìgbédìde rẹ màtídàbà kó bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ.
Àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, tí ọjọ́ ò bá kọ ohun Olódùmarè èyí tó gbọ́ sí Ọlọ́run lẹ́nu, ní orúkọ Jésù, èyí tó ní kí ìmọ́lẹ̀ wà tí ìmọ́lẹ̀ sì wà, ayabakata rábèlò suda, mo pàṣẹ ní orúkọ Jésù nàpálíàbà kí ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀. Let your lifting up begin. He said, when people are saying, "Let there be casting down," and you shall say, "Let there be lifting up." In the name of Jesus, I decree, I declare, there shall be a lifting up in your life. In the name of Jesus, I decree, I declare, there shall be a lifting up in your life. In the name of Jesus, I decree, I declare, there shall be a lifting up in your life.
Amen.
Mo pa ní àṣẹ, ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀.
Àmín Jésù.
Ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀.
Àmín.
There shall be a lifting up in your life.
Amen.
Ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀ fún rere.
Amen.
Ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀ fún àṣeyọrí.
Amen.
Let there be lifting up for fulfillment, for breakthrough, for success.
Amen. Amen. Amen.
In the name of Jesus.
Amen.
Ohun àṣẹ ni mo lò lónìí. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Màtídàbàkú fradíà. Mo pa ní àṣẹ lónìí. Vilata li predokope. Mali predokopelusi. Ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Àṣẹ Ọlọ́run ni. Ẹ gbọ́ ní orúkọ Jésù. Rídà kídà bàṣúdà, níbikíbi tó ti fẹ́ dìde, níbikíbi tó ti fẹ́ dìde ní orúkọ Jésù fún àṣeyọrí, ìṣàgbégbédìde rẹ kó bẹ̀rẹ̀.
Àmín, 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 àmín.
Lídà bàbá ndòlì àṣàìdá. Ire kó rọrùn fún ọ.
Àmín Jésù.
Ire kó rọrùn fún ọ.
Àmín.
Látòlọ àṣeyọrí kó rọrùn fún ọ.
Àmín lórúkọ Jésù.
Látòlọ ìtẹ̀síwájú kó rọrùn fún ọ.
Àmín lórúkọ Jésù.
Látòlọ ìbùkún kó rọrùn fún ọ.
Àmín lórúkọ Jésù.
Mo pa ní àṣẹ, ojú òní tì ọ́.
Àmín lórúkọ Jésù.
Ohun táyé ní kó le, èmi wá sọ kó rọrùn.
Àmín, àmín, àmín.
Whatever the enemy have make it difficult for your life. Whatever about Shida Parusi. Whatever enemy have said that is going to difficult for you, I stand by the authority that is above every other name. I stand by the word of the Most High God. I decree and I declare it will be easy for you. It will be possible for you. Receive it. Yóò ṣe é ṣe fún ọ.
Amen.
Yóò rọrùn fún ọ.
Amen.
Olúwa darapọ̀ mọ́ ayé rẹ.
Amen.
Àṣeyọrí darapọ̀ mọ́ ọ.
Amen.
Ọwọ́ ìbùkún darapọ̀ mọ́ ọ. The hand of blessing, the hand of glory, join himself with you. In the name of Jesus, you will not go down. O ò ní lọlẹ̀. Ayaba kapaliaba. Limpredekete. Ọba tó ń gbórí ẹni sókè, ó gbórí rẹ sókè. Ó gbé ayé rẹ sókè. Ó gbé ọwọ́ rẹ sókè. Your hand is lifted up. Limba batayaba. You will know this for good. You will know this for good. You will know this for good. The Lord will visit you. The Lord will settle your case. The Lord will visit you. The heaven will intervene. The God of heaven will intervene concerning your case. I said the Lord will intervene. Olúwa yóò dá sí ọ̀rọ̀ rẹ. Mo ní yóò dá sí. Yóò dá sí. Yóò dá sí. Yóò dá sí. Agbára jíǹde yóò dá sí. Ó rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Gbogbo tó ti le koko lónìí yóò rọrùn fún ọ.
Àmín Jésù.
Gbogbo tó ti le koko yóò rọrùn fún ọ.
Àmín Jésù.
Látòní lọ, ojú ò ní tì ọ́.
Àmín lórúkọ Jésù.
Ọwọ́ Ọlọ́run kàn ọ́.
Àmín lórúkọ Jésù.
O láṣeyọrí.
Àmín.
O ní ìbùkún.
Àmín lórúkọ Àmín lórúkọ Àmín lórúkọ Àmín.
O láṣeyọrí. O ní ìbùkún. Oríire. Oríire gbà. Ọwọ́ rẹ tẹ́rẹ́. O láṣeyọrí. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín lórúkọ Jésù.
Thank you, good God.
Thank you, Jesus.
Thank you, Lord. You will help your people.
Amen.
You will bless their life.
Amen.
The Lord will make a way for you.
Amen.
The Lord will make a way for you.
Amen.
And He will make the way to be sweet.
Amen.
Smooth, greater, bigger.
Amen. Amen. Amen.
In the name of Jesus.
Amen.
In Jesus' name we pray.
Amen. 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 In Jesus' name.
Olúwa yóò fún yín ní ohun tí ẹ̀ ń fẹ́, yóò sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa yóò dá yín lóhùn, yóò sì fi àmì sí.
Àmín lórúkọ Jésù.
Olúwa yóò mú orúkọ rẹ̀ ju gbogbo orúkọ nú ayé rẹ.
Amen.
Olúwa yóò mú orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ nínú ayé yín.
Àmín Àmín lórúkọ Jésù.
The Lord will position you.
Amen.
The Lord will position you to what you are praying for, and you will see the hand of God.
Amen. Amen. Amen.
So shall it be.
Amen.
In Jesus' name we pray.
Amen.
Can somebody say amen?
Amen.
Can somebody say amen?
Amen.
I bless the handkerchief. The handkerchief is blessed.
Amen.
I bless the oil is blessed.
Amen.
And I bless the water is blessed.
Amen.
And I bless your fruit. Your fruit is blessed.
Amen.
In the name of Jesus.
Amen.
Go in that grace of God.
Amen.
Go in the power of God.
Amen.
In Jesus' name we pray. Amen. Amen. Amen.
Amen. Amen. In Jesus' name.
By God's grace, the prayer continue tonight. And if possible, if I open, I can open the line tonight, if it's possible, or tomorrow, because you know the prayer is finished tomorrow, to agree with you. And also, partner, please, I know this impromptu, which I just look at the time. I will text you. Every partner, please listen. I know that this time I can reach everyone that you are here. I'm going to text a something to you. Please just make sure you look at it. I want to, just look at that, my text with you. Hallelujah. And I know that hand of the Lord will be upon you in Jesus' name. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. And also those in London, hallelujah. By God's grace, let us begin to thank the Lord for his grace that is going to be told on us in Jesus' name. Hallelujah. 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 I have not yet made a concrete plan that these days, but by God's grace, let's pray for God to help me to do that. Hallelujah. That's my plan in the beginning initially. Nothing changed it in my mind already. I'm still planning to do it. Hallelujah. I just want your, because if I say I'm coming and it's you people that have to come. I'm not there just to beat the bell by myself. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. You are moving forward and you are going higher.
Amen.
So shall it be.
Amen.
In Jesus' name we pray.
Amen.
My pastor, God bless you. It's good to see you. Hallelujah. So see you by 9 and see you tomorrow also. 9, tomorrow is Wednesday. No, tomorrow is Friday, which is a morning prayer for London people. And by God's grace, make sure you are inviting your friends, because I'm trying to work with your time. I'm saying it. I'm going to work on it. Lord Jehovah God will bless you and increase you in Jesus' name. So see you by 9 tonight. Make sure you are there. Don't miss anything, whether the English or Yoruba. Just be there. The Lord Jehovah God will bless you and increase you. God bless you. Bye-bye. Hallelujah. You are blessed.
Ó ṣé, ó ṣé.